Sí abala fun fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èmi ọmọ yín náà ni Ọmọbọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó, ló fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ̀rọ̀ nípa fìlà. A mọ̀ pé fìlà jẹ́ ìkan lára àwọn oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n atọ́nà ni fìlà torí pé ó ní ìtumọ̀ yékéyéké ní ilẹ̀ Yorùbá. Nítorí ẹ̀ ṣe kí ni kí ẹ máa wo ètò Oyinmomo, torí pé ẹ máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmomo. Ẹ̀yin omidan tí ẹ̀ ń wò mí lójú ẹ̀mọ́ amóhùnmáwòrán, ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, torí pé lónìí mo ṣe kí ni, mo fẹ́ fún yín ní expo. Tí ẹ bá ti rí ọkùnrin ní ó wà ńbẹ̀ tàbí patí tàbí ayẹyẹ ní ilẹ̀ Yorùbá, tí ẹ wá rí i pé ó dé fìlà ẹ̀ sí ẹ̀gbẹ́ ọ̀tún, pé ẹ̀dẹ̀ tí ń wo ọkùnrin náà, bóyá ẹ like ọkùnrin náà àbí ẹ fẹ́ràn ẹ̀, ẹ lè lọ pé kí ni kẹ́ ẹ lọ bá, torí pé irú wọn yìí báńṣẹ́lọ̀ ni wọ́n, àpọ́n ni wọ́n pè wọ́n ní èdè Yorùbá, wọn ò tí ì ní ìyàwó ńlé. Tí ẹ bá ti wá rí ọkùnrin tó dé fìlà ẹ̀ sí ẹ̀gbẹ́ òsì, àwọn daddy Mercy nìyẹn, àwọn daddy Gbénga, àwọn daddy Fẹ́mi nìyẹn. Ẹ má dá wọn lóhùn, torí pé kí ni, abẹ́rẹ́ tó lókùn ní ọrùn ni wọ́n. Àwọn mummy Mercy tó ń wà ní ẹjọ́, tí àwọn daddy Mercy bá ti ń jáde, ẹjọ́ máa bá wa sọ pé kókó máa bá wa gé fìlà wọn sí ẹ̀gbẹ́ òsì, ká lè mọ̀ wípé kí ni, abẹ́rẹ́ tí ó lókùn lọ́rùn ni wọ́n. Tí ẹ bá wá rí ọmọ kékeré ní ilẹ̀ Yorùbá, èyí tí ó tiẹ̀ ya burata lórí àyè ayélujára, tí ẹ pé àwọn ọmọ kékeré tí wọ́n bá ń ṣe birthday photoshoot tàbí àwòrán, ẹ̀rí wọn wá gẹ fìlà ọmọ míì sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, àbí àwọn míì àtún gẹ̀ sẹ́gbẹ̀ẹ́ òsì. Kò yẹ kó ẹ máa gẹ fìlà fún ọmọ kékeré bẹ́ẹ̀. Tí ẹ bá fẹ́ gẹ fìlà fún ọmọ kékeré ní ilẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ bá wọn gẹ̀ síwájú. Ìdí ni wípé àwọn ni lọ ní ọjọ́ ọ̀la, àwọn ní ọjọ́ ọ̀la wa. Tí ẹ bá wá rí olórí ní ilẹ̀ Yorùbá, àwọn bàbá ńlá, àwọn àgbà fìrìyọ̀yọ̀, bí a ṣe rí wọn káàkiri ní ojúde ọba, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn, alágbára ni wọ́n. Tí ẹ bá rí wọn tí wọ́n bá gẹ fìlà wọn sí ẹ̀gbẹ́ ọ̀tún, àwọn ọmọ ẹlẹ́yìn wọn ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ gẹ fìlà wọn sí ẹ̀gbẹ́ òsì. Kí nìdí? Torí pé wọ́n ń ṣe ìtẹríba àti àpọ́nlé fún àwọn ọ̀gá wọn nìyẹn. Tí ẹ bá wá rí àgbàlagbà ní ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ gẹ fìlà wọn sí ẹ̀yìn, torí pé kí ni, wọ́n ti parí gbogbo rẹ̀ sí ẹ̀yìn alẹ́ tilẹ̀. Tí ẹ bá wá rí ẹni tí ó fẹ́ lọ dáná ní ilẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé wọ́n pọ̀ dáàkiri lórí ẹ̀rọ ayélujára, tó yẹ pé èmi ni wọ́n fẹ́ lọ dáná ní èní, á tún máa bóbìnrin sọ̀rọ̀ lọ́la, láti gé fìlà wọn gógóró tí ó ń kọjú sí ilẹ̀ àna wọn. Ẹ jọ̀ọ́, má dá wọn lóhùn o, wọ́n fẹ́ lọ dáná nìyẹn. Wọ́n ṣe kí ni, wọ́n fẹ́ lọ mú ìyàwó. Ẹ̀yin omidan tí ẹ wá wò mí, ẹ rí pé mo ti fún yín ní expo. Ìtẹ̀lẹ̀ ṣe kí ni, ẹ kẹ́ máa wo ètò Oyinmomo, tí ẹ pé máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta lórí ètò Oyinmomo. Ètò náà wà ní ju báyìí lọ, torí kí ni, ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó. Ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.